We are saying Yorùbá Nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún. Ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo. Ológo ní Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún. Àkátá tó so wá pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan. Níṣe ni wọ́n so wá pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ́ran kan fẹ́ lù kan pa. Àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀. Ó ṣe kejì, ó lulẹ̀. Ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rèrè, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ti ní wọn ní mọ̀sán wa ń mú kíkan. Tara wọn ni wọ́n mọ̀ wọ́n bí ìyà ń jẹ wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ilẹ̀ jẹ́ Ìgbòho tán fi láti pé kó kú. A ò bí sórin mẹ́jà ò káyà túká.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò ṣe one nation mọ́, a padà sílé sí Yorùbá nation, ìlú olómìnira.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ni mélèé sọ lẹ bá dẹrù Fúlàní, ẹ ti dáràn, wọ́n á pa kísà sí gbogbo yín o. Ìmáàmù ń sọ̀rọ̀ pé Yorùbá nation, àfáà ń sọ̀rọ̀ pé Yorùbá nation, ẹlẹ́sìn mìíràn kígbe Yorùbá nation. Àwọn aṣáájú Kristẹni kan dákẹ́ rọ́rọ́ torí Fúlàní ó pànìyàn lójú wọn rí. Bí Fúlàní bá gbalẹ̀ yìí ó, ẹ orógo. Ẹ rántí Afghanistan pẹ̀lú Turkey, wọ́n á gba Bíbélì lọ́wọ́ yín o. Wọ́n ń pọmọ Odùduwà ṣe lọ́ba wọn dákẹ́, wọ́n gbàgbé ìtàn Àfọ̀njá ní ìlú Ìlọrin. Bí Fúlàní bá gbalẹ̀ yìí, wọ́n lè yí wọgbó. Àgbà tí ó kẹ́ ò sọ̀rọ̀, akẹ́kọ̀ọ́ sáré.
Ẹ kúlé nínú ilé yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, mo kí yín o. Mo kí lọ́mọdé lọ́mọdé, lágbàlagbà, lọ́kùnrin lóbìnrin. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin ọ̀tọ̀kùlú, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tó mọ oyún ìgbín nínú ìkarahun. Mo kí yín wípé ẹ kú dédé àsìkò yìí. Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n sáré fi kí bàbá mi, bàbá mi Sheikh Akeugba Gold. Bàbá ni bàbá yẹn. Lágbára Ọlọ́run, àtúbọ̀ máa bù yín lẹ́mìí sí i, àtúbọ̀ máa lọ́ra ẹ̀mí yín, àgbà yín ó di dandan ó máa dalẹ̀. Bàbá mi Akeugba Gold, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúró tí yín gbogbo gbà. Bàbá mi Akeugba Gold, ẹni tí ò bá mọ̀ wọ́n rò pé bóyá ó ní bó ṣe jẹ́ ní pé bóyá mo súnmọ́ yín tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n èmi a máa follow yín. Ẹni bá wá ọgbọ́n á rí ọgbọ́n. Ẹni bá wá ìmọ̀, ó di dandan kó rí ìmọ̀. Èmi wá ọgbọ́n, mo sì rí ọgbọ́n nínú àwọn wáàsí tẹ̀ ń ṣe, nínú àwọn ọ̀rọ̀ tẹ̀ ń sọ. Bí kúkú ṣe mùsùlùmí, ṣùgbọ́n wọ́n ní bí ojú bá farabalẹ̀, ó máa rí imú. Òun ni mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ yín torí àwọn ọ̀rọ̀ tẹ̀ ń sọ, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni, ọ̀rọ̀ làákàyè. Òun ni mo ṣe ń dúpẹ́, bàbá mi Akeugba Gold. Ọ̀rọ̀ sì pọ̀ tèmi àtẹ̀yìn máa sọ ní, ẹ jẹ́ kí yẹn dúró bẹ́ẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin followers mi pátápátá. Ọmọlúkà ló ń kí yín lọ́wọ́lọ́wọ́. Ẹ kú lé, ẹ kú bó ṣe ń lọ, ẹ kú kó lè dáa. Ìtafẹ́ bára wa sọ lénìí kò ní ìjiyàn nínú, a kàn fẹ́ lára wa ní lọ́ọ̀yẹ̀ lórí àwọn nǹkan kan ni. Bákan náà ni a fẹ́ gbára wa ní àmọ̀ràn, most especially àwọn àgbààgbà wa, torí pé kí ni iṣẹ́ wa fún lẹ́wà fún ilẹ̀ ìbí wa, ká gbéga, ká gbéga, tàbí ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́.
Méjèèjì ó sọ pé ó ní iṣẹ́ wà fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Ó tún wá sọ wípé ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù la bọ́mọ, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Méjèèjì ó jọ papọ̀ ni. Mo wá bẹ̀ yín torí message tí mo mú wá lè ní message tó ṣe kókó ni. Message tí mo fẹ́ yín, tẹ́ bá fẹ́ràn mi, tẹ́ dẹ̀ fẹ́ràn ìran Yorùbá, ẹ pín. Facebook, YouTube, TikTok, ẹ pín kẹrí pórìn dáadáa. Oyin tí mo sì máa discuss pẹ̀lú àwọn bàbá wa wọ̀nyí nìyẹn. Bí bàbá mi Akéwùgbà Gold, a máa bá wọn sọ, àwọn náà máa sọ ní wáàsí wọn, wọ́n máa fi sọ̀rọ̀, torí wípé Yorùbá ló bọ̀, ó ní pánsá ò fúnra ó jáná, agbó ò fúnra kò lóyin, àìfúnra ọ̀bọ ni ò jẹ́ ó dèèyàn. Àìfúnra ìran Yorùbá ló bá ọ̀pọ̀lọpọ̀ ìfàsẹ́yìn, ló fa ìjákulẹ̀ lọ́pọ̀lọpọ̀ dé bá ìran Yorùbá lákòókò tá a wà yìí. Òyìnbó ń pe kinní kan ní foresight, kéèyàn ní agbára, ability láti lè rí nǹkan tó ń bọ̀ lọ́la. Tó o bá ní ability tó lè rí tó ń bọ̀, ìran ẹ, ọmọ ẹ, àrọ́mọdọ́mọ ẹ ò lè jẹ ìyà, torí wàá ti prepare sílẹ̀ dé ìran dé ìran àwọn ọmọ wọ̀nyí. Ṣùgbọ́n ó dàbẹ́ ni pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ò fi jogún fún ìran Yorùbá. A ní tán pè ní foresight rárá. A kì í rí ọ̀la, a kì í wò ó pé nǹkan bá nǹkan ó mà lè rí báyìí lọ́la. Ó dẹ̀ jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ wo bí tá a bá ìran Yorùbá lénìí, ẹ wo bí tí Yorùbá bára ẹ̀. Mo sọrí orúkọ tí Nàìjíríà ń jẹ́ tán fi ń pè yín ní Giant of Africa. Ìran Yorùbá, nítorí Yorùbá náà ṣe ń pe Nàìjíríà ní Giant of Africa, torí ní ti òtítọ́ àti òdodo, ní ìgbà kan rí, we are truly the giant of Africa ní ìran Yorùbá yìí. Ṣùgbọ́n ẹ wò wá lẹ́nìí, bá a ṣe lọ síwájú ní ìgbà náà, táwọn orílẹ̀-èdè gbogbo tó wà káàkiri àgbáyé tó ń fi ń encourage, tínú wọn dùn wípé àwọn fẹ́ ní nǹkan ṣe pẹ̀lú àwọn ẹ̀yà tó ń pè ní Yorùbá yìí. Nàìjíríà ti gba òmìnira 60 something years now. I think it's about 62 years now. Ìpadà sẹ́yìn Yorùbá is more than 62 years. We are backward more than 62 years. Kò sí nǹkan tó dàbí human resources. Tẹ́ ẹ bá ní owó, tẹ́ ẹ lọ́lá, tẹ́ ẹ ní gbogbo ẹ̀, tẹ́ ẹ bá ní tó ń pè ní human resources, ó wàhálà gidi ni. But ibẹ̀ kọ́ mò ń lọ lénìí. Ẹ jẹ́ kí n sáré kọ́kọ́ sọ eléyìí fún wa, torí àwọn èèyàn wa ń pè mí, Ọmọlúkà, so ẹ Ìgbò wa ni ọ̀tá yín sí yín, kì í ṣe Fúlàní mọ́. Àti Ìgbò àti Fúlàní, wọn èso ọ̀tá wa, and the Yorùbá must be careful because of these two ethnics. Àwọn méjèèjì ni wọ́n lọ ní longer throat. Àwọn méjèèjì náà èèmù bọ́n ṣe lè gba ilẹ̀ Yorùbá. Techniques tó ní kálukú fi ń ṣe tí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ojú ẹ̀yin dá ń wò mí ní YouTube, ẹ bá mi pín kíní, ẹ jọ̀ọ́. God will bless you. Ẹ pín, ẹ bá mi kó rìn dé bí tó bá yẹ kó rìn dé. Àti Fúlàní àti Ìgbò, ojú ọ̀nà tí wọ́n ń gbà láti fi gba ilẹ̀ wa ló yàtọ̀ síra wọn. Òun ló fi dàbẹ́ ni pé àmọ́ bóyá àwọn kan fẹ́ gbalẹ̀ tàbá àwọn kan ò gbà. Mi ò blame wọn o. Ìwọ tó bá gbé etí ẹ sílẹ̀ lóní kan fọ́ etí ẹ, wọ́n á fọ́, kò dẹ̀ sí tó máa ṣẹlẹ̀. Wọ́n bá là ẹ nígbàjú, wọn gbà nìyẹn. Yorùbá ló fẹ̀ díẹ̀ lẹ̀. Fúlàní ń plan. Wọ́n ní ilẹ̀ yìí, wọ́n ní bàbá ńlá àwọn Uthman Dan Fodio ló ní, bóun lọ́lọ́run jogún ẹ̀ fún, and they must conquer it. Kò sí Yorùbá ò believe. Kí kúkú sàwa Yorùbá la gbàgbọ́, àwa tá a lẹ́nu tí ò sí tá a ní, a mọ̀, a dẹ̀ gbàgbọ́. Ṣùgbọ́n àwọn tó lọ́hùn yàn tó jẹ́ bí agbẹnusọ fún wa, àwọn tó jẹ́ bí olórí ní ìlànà ti ẹlẹ́sìn dé, àwọn olórí ní ìlànà ti ìbílẹ̀, àwọn olórí ní ìlànà tòṣèlú, àtàwọn tó jẹ́ olórí Nípa bí okòòwò, kò sí kankan nínú wọn tí wọ́n gbàgbọ́ wípé ẹni tí àwọn Fúlàní tí wọ́n ní lọ́kàn rèé. Fúlàní wọ́n ò ń sára Nàìjíríà láti bẹ̀rẹ̀ wá. A gbọ́ nínú ìtàn, wọ́n wọ ilẹ̀ Haúsá wa nìkan, pa gbogbo àwọn ọba Haúsá tó ń pè ní Sáàkì. Sáàkì lọ́ba Haúsá ń jẹ́. Àwọn Fúlàní ló wá tó gbé wá with jihad wọn, wọ́n dẹ̀ pa gbogbo àwọn Sáàkì, wọ́n install gbogbo àwọn emir wọn, wọ́n install emir wọn síbẹ̀. Even ní Saudi Arabia tó ní ẹ̀sìn mùsùlùmí, èmi ò gbọ́ bí wọ́n ti ń jẹ emir ní Saudi Arabia. King ni mo gbọ́ pọ́n jẹ́ ń bẹ̀, ọba Saudi, king. Mi ò gbọ́ kán pè ní emir of Saudi, mi ò gbọ́ emir of Dubai, mi ò gbọ́ emir of Qatar, mi ò gbọ́. King ni mò ń gbọ́, ọba. Wọ́n wá, wọ́n pa gbogbo Zaki, wọ́n install emir wọn sí. Orúkọ ọba táwọn ń jẹ́ ní ìlú tiwọn nìyẹn. Àwọn dẹ̀ ti sọ wípé Ọlọ́run ló jogún gbogbo ilẹ̀ yìí fún bàbá ńlá àwọn Pọ̀ndàfọ́jà, àwọn dẹ̀ máa kọ́ka ẹ̀. Ọ̀nà tó dẹ̀ ń gbà tó fẹ́ fi wá gba ilẹ̀ yẹn, ó ń yé wa, àwa gan mọ̀, torí pé ìtorí ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún tó wà lọ́wọ́ ìran Yorùbá lẹ̀ ṣe kà sí. Ìjà tó tọ́ sí àwọn lọ́balọ́ba, tó tọ́ sí àwọn olórí ẹlẹ́sìn gbogbo, kó jọ fi ìmọ̀ ṣọ̀kan, kó jọ fohùn ṣọ̀kan, kó ja ìjà náà fún ìran Yorùbá, kí ilẹ̀ yìí kó má dohun, kí ìran Yorùbá kó má dohun ìgbàgbé. Kàkà bẹ́ẹ̀, ìjà náà ń bára wọn jà. Ìṣẹ̀lẹ̀ ń bára yín jà, tẹ́ ń gbógun tira yín. Tẹ́ ẹ bá wo gbogbo àlàyé tá à ń ṣe yìí, à ń pariwo Ìgbò ń claim wọ́n dominate. Bí Ìgbò ṣe aim àti gba ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ làwọn Fúlàní aim àti gba ilẹ̀ Yorùbá. Àánú ọ̀la ìran Yorùbá ló ń ṣe mí tí mo fi ń làágùn, tí mò ń ké torí fọ́ mi. Tí bá sọ pé Yorùbá ẹ̀ lọ́la, mi ò ṣàṣìṣe, mi ò sì sọ, torí wípé kò sí, there is no any. Ẹjọ́ kí la láwọn, kí la àwọn tó ń pera wọn ní ọba ilẹ̀ Yorùbá ṣe bọ́pọ̀lọpọ̀ wọn náà kàwé. Àní professor tó fi àyè professor ẹlẹ́ tó wá jọba nílẹ̀ Yorùbá, gbogbo ọpọlọ tó ní tó fi ṣe gbogbo tó ṣe wọ̀nyí, borí gbogbo ẹ̀ wà. Èmi ò tẹ́ bẹ ẹnikẹ́ni mọ́ kẹ́ pín tó bá wù ní ẹ pín. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀, tó bá délẹ̀ tán, kì í ṣọmọ lúkà nìkan ló máa kọ̀, gbogbo wa lákàn, gbogbo wa ló máa kọ̀. Bó ṣe máa kọ ojú lákan ẹnu. Kí ló dé? Akékékékékéké ayányányányán. Ìgbà tọ́rọ̀ yìí ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ tínítínítíní, a máa pariwo. Ẹ sọ pé ká gbẹnu sọ̀rọ̀, ẹni kí ló ń sọ? Ẹlòmíì jáde, ọdẹ bí ló pa wọ́n. Gbogbo inú igbó tọmọ Yorùbá ti ń ṣiṣẹ́, gbogbo igbó tá a gbẹ́kẹ̀lé, gbogbo ẹ̀ pátá làwọn Fúlàní mà ti wọ̀. Wọ́n wà nínú igbó wọ̀nyí tó mú ìjà, tó mú ìjà tìbọ́ntìbọ́n, sophisticated weapons lọ́wọ́ gbogbo wọn. Ẹ̀yin tẹ́ pera yín ní kábíyèsí wa gbogbo, àwa wíta ìwí, ẹni wọ́n sọ̀rọ̀ sí yín, ẹni bá ṣe ń ṣe Yorùbá Nation, ẹni kì í ṣe bẹ́ẹ̀ náà ṣe ń ṣe, ẹni kò yẹ ká máa bú yín. Ẹ̀yin ọba, ẹni tá a nà lára ń ta, ẹni a nà lára ń ta. Èmi ò tí ẹ̀ fìgbà kankan support pé kán bú ọba, pẹ̀lú pé mo support pé kán má bú àwọn ọba wa. Mo mọ tẹ́tí mi gbọ́, mo mọ tán fojú mi rí lórí ẹ̀, torí pé mo gbàgbọ́ pé àwọn ọba wọ̀nyí, they are part of our culture táwa gan protect, pé kó má bàjẹ́, pé kó má bọ́ sí etí òyìnbó pé ní extinction, kó di nǹkan ìgbàgbé, di nǹkan ìtàn. Àwa yìí ń jà fún. Bàbá tó kọrin tí mo play, ó ní àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ akẹtọ sáré, tó bá délẹ̀ tán, bó ṣe máa kọ wá àwa yìí lákànyìn, kò ní jọ ẹnikẹ́ni lẹ̀. Nínú ìran Yorùbá, pẹ̀lú gbogbo tó tún rí, a rí ọba ilẹ̀ Yorùbá tó dìídì lọ wọn acres of land fáwọn Fúlàní pé ẹgbà ẹ máa lò lọ. Bàbá wa kí ó gba góòlù, wọn ṣe wáàsí wọn, mò ń gbọ́ nínú wáàsí tó ń ṣe, wọ́n sọ̀rọ̀ yìí pé Yorùbá ló ní iṣẹ́ àgbẹ̀. Ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń tẹnu mọ́ ní ìjẹba yín làwa báwọn bàbá àti ẹ̀dúpẹ́ báwọn sọ̀rọ̀. Ó kọ́ tá a ti fẹ́ ṣàgbẹ̀ ń dà bàbá. Abẹ́ ẹ̀ mọ̀ ní bàbá mi àti òwúrọ̀ tó rẹ̀ béèrè ọ̀pọ̀lọpọ̀ Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ wa tó wish willingly pé káwọn padà, káwọn tiẹ̀ ṣoko, ẹ lọ wo ohun tó ń gbẹ̀yìn wọn. Wọ́n á mú mi wá gé lọ́wọ́, wọ́n á mú mi wá jẹ oko ẹ̀hún, wọ́n á mú mi wá pa sínú oko ìmí, wọ́n fi tipátipá, wọ́n fi bá àtọkùnrin àtobìnrin, wọ́n fi tipátipá fi bá wọn sùn nínú oko, wọ́n bá wọn jẹ́. Odindi presidential candidate ọmọ Yorùbá tó jẹ́ secretary to the state government, to the federal government, Bàbá Olúfàlàyé nílùú Àkúrẹ́, ṣé ẹ máa ń tọ́jú ẹ rí? Wọ́n pa àwọn tó bá wọn ṣiṣẹ́ nínú oko, wọ́n jí bàbá yẹn gbé lọ fún odidi ọjọ́ bíbí ló kàn. Kí ni Yorùbá ṣe sí? Ṣé ìyẹn nìkan ò tó tí Yorùbá ń jòkó ká pé àpérò lé lórí pé irú eléyìí ò gbọdọ̀ wáyé mọ́? Nígbà tí mo bá ń wo ẹgbẹ́ mi tó lọ mú oko, tó ṣe oko, at the end of the day, nígbà tó tó àkókò tó yẹ kó jẹ, tí wọ́n fi ìran mọ̀ tán, fi màlúù tán fi ba gbogbo oko yẹn jẹ́, tó tún complain pé kí ló dé tẹ̀ ṣe irú ẹ̀ fún mi, tó tún mú tó ṣá ní ṣàkóso tó pa sọnù. Ẹ wá expect pé máa lọ mú oko bàbá. Ẹ jẹ́ ká wo àròjinlẹ̀ ibi tí ọ̀rọ̀ yìí ń lọ. Tí Yorùbá tẹ́ ẹ̀ bá múra, kò sí orílẹ̀-èdè tẹ́ máa wọ̀ lágbàáyé, wọn ò ní gbà yín mọ́, because the population of Yoruba people is getting to a certain level tó jẹ́ pé tẹ́ ẹ bá ní kẹ́ ẹ fọ́ kàkàkiri àgbáyé, tẹ́ ẹ bá fọ́ kàkàkiri àgbáyé, ìlú ẹrú náà máa máa lo ètò wọn mọ̀ pé ẹ̀ nílẹ̀, ẹ̀ ní oko, ẹ̀ níbi tẹ́ lè lọ. Kò tí ì bẹ̀rẹ̀ sí ní débẹ̀ sí i. Ẹ lọ wo àwọn orílẹ̀-èdè kan, wọ́n ń ta ọmọ Yorùbá nígbà kan bá ń ta gúgúrú àtẹ̀pà. Wọ́n ń ta ọmọ Yorùbá nígbà kan ń ta gúgúrú àtẹ̀pà ni. Ọmọ Yorùbá tó pè mí láti orílẹ̀-èdè Oman, ẹni tó rà á kò rà pé òun fẹ́ máa fi ṣe ohun tó wù ó, kàn rà pé ó sọ pé òun fẹ́ máa fi ṣiṣẹ́, kó wá máa ṣiṣẹ́ lọ́dọ̀ òun tó sọ fún nìyẹn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ló discover ẹni tó rà ẹ́ nìyẹn tó sọ fún nìyẹn. Ní tó bá ní kó o ṣe ni kó o ṣe. Á fi tipátipá àbàsùn ọmọ tó bí àbàsùn. Tó bá fẹ́ jẹun, wọn á ní kó gbẹ̀yìn sílẹ̀, wọn á gbóúnjẹ lé lẹ́yìn, wọn á máa jẹun ní ẹ̀yìn ẹ̀. Ọmọ Yorùbá, ọmọ oníbìbìrán, ọmọ onílé ọlọ́nà, ọmọ ọba, ọmọ aládé. Tí ẹ bá fọwọ́ lẹ́rán tẹ̀ ń wò lọ bí eléyìí, èmi tí mò ń ké, mo mọ̀ yìí pé Ọlọ́run á san mí ní ẹ̀san torí pé mo pariwo tó. Mo kéré jọjọ láàárín gbogbo ìran Yorùbá, ṣùgbọ́n Ọlọ́run á rí i pé mo pariwo, mo dẹ̀ sọ títí èmi. Tí ẹ bá gbé ìgbésẹ̀, ìran Yorùbá, Yorùbá is going to an extinction. Mo mì ní ẹ̀, kì í ṣe èmi mo fẹ́ ṣe, but we are already on it. Ẹ kàn ń pariwo pé kó àwọn Ìgbò kúrò lẹ́kọ̀ọ́ ní kò síbi tí wọ́n lọ, kò sí tẹ́ ẹ fẹ́ ṣe, wọ́n ti wà ńbẹ̀, wọ́n ti wà ńbẹ̀. Ìgbésẹ̀ tẹ́ lè gbé ni pé ká gbé ìgbésẹ̀ láti lè stop ẹ̀, because kò sí bẹ́ẹ̀ ṣe ké tó, kò sí bẹ́ẹ̀ ṣe pariwo tó, on daily basis, ẹ lọ wo garage, ẹ rí wọn tí mọ́tò ń kó wọn wọlé, tí mọ́tò ń load wọn wọlé. Bá ṣe ń load Ìgbò wọlé, bẹ́ẹ̀ náà náà load ọmọ àwọn Haúsá àti Fúlàní náà load ara wọn wọlé sí ilẹ̀ Yorùbá yìí lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ ẹjọ́ mọ onílẹ̀ gan, ààyè ò gbà yín. Ẹ̀yin àgbààgbà, àgbààgbà táyé ṣe, nǹkan bàjẹ́ lọ, nǹkan bàjẹ́ lọ. Tẹ́ ẹ̀ bá múra, tẹ́ ẹ̀ dìde, Yorùbá máa di tó fọ́n káàkiri àgbáyé ni. Wọ́n ẹ̀ ní ní ilẹ̀, ẹ̀ ní nílùú mọ́. Ọ̀rọ̀ yẹn wá wọ̀sì ju di Fúlàní. Ṣebí Fúlàní tiẹ̀ wọ́n bàtà ò nílẹ̀, wọ́n jà jàjà takuntakun, wọ́n gba ilẹ̀ Haúsá máa Haúsá lọ́wọ́. Ó di tá à ń gbọ́ Haúsá Fúlàní, Haúsá la mọ̀ tẹ́lẹ̀, ó ti di Haúsá Fúlàní. Àṣà today ń sìn, èdè Yorùbá ò sí nínú, kò sí nínú anything mọ́ káàkiri àgbáyé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, fóònù tá à ń lò lásán, ẹ bá tẹ̀, ẹ rí èdè Yorùbá, ẹ rí èdè Ìgbò, ẹ rí Haúsá. Báyìí, ẹ lọ Google ẹ̀kẹ́ wò bóyá ẹ máa rí èdè kankan ju èdè Haúsá lọ. Mo dìídì lọ sórí website kan, mo ń tẹ, mo ń tẹ, ẹnìkan ló sọ fún mi, mo lọ bẹ̀, mo lọ wò ó. Wọ́n béèrè, "Which language is Nigeria language?" Fúlàní náà kọ síbẹ̀. Yorùbá, èmi ò ní sọ pé Yorùbá fúnra tàbí ẹ ronú mọ́. Yorùbá tó bá wù kó ronú, tó bá wù kó má ronú, ẹ̀yin lẹ mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run mi á san mí lẹ́san torí mo ké, torí mo pariwo tó. Nígbà tí mo lọ sẹ́kọ̀ọ́, Àwọn kan ní ọ̀rọ̀ tó sọ yẹn kò mọ́gbọ́n dání. Mo ní kí lọ́nà tí ò fi mọ́gbọ́n dání? Torí mo rìn láti Lẹ́kí, láti ibi tó ń pè ní Mowódání, ṣé Mowódání náà ń pè bẹ̀, ní Ẹlẹ́kọ̀ọ́ area nílùú Èkó. Mo rin Ẹlẹ́kọ̀ọ́ yẹn, mo rìn títí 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 láti bẹ̀ dé ibi tí Dangote tó kọ́ refinery sí, débi tí new seaport wà. Mo rí gbogbo bẹ̀. Ọmọlúkà bú sẹ́kún. Àwọn tá a jọ lọ, wọn á máa wo fídíò mi, wọn á testify. Inú mi bàjẹ́. Ìdí ni wípé rate tí Fúlàní Haúsá tó fi dominate gbogbo ibi tí mò ń sọ yìí, ọmọ Yorùbá ò láṣẹ. Bí àwọn ọmọ Yorùbá kan ni wọ́n jẹ́ ọmọ onílẹ̀ kan nílẹ̀ ibẹ̀, wọ́n ti lé gbogbo wọn jìnnàjìnnà. Gbogbo ẹ̀ ní mo rí, gbogbo ẹ̀ ní mo rí. Wọ́n ti lé gbogbo wọn dànù. Kò sí kankan nu wọn tó lè proudly sọ pé èmi ni mo sì nílẹ̀ yìí. Wọ́n ti lé gbogbo wọn. Àwọn ọmọ Fúlàní yẹn wá kọ́ ilé kótópó kótópó kótópó, wọ́n tó lọ rábẹ́dún ní gbogbo street yẹn. Wọn ò bí ẹ ò tiẹ̀ lè proud pé ìwọ ló ní. Yorùbá wọn, Yorùbá ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ní mú ẹlẹ́dẹ̀ ń wọ́n gbà, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ní inú igbó tó jẹ́ forest wa, tó jẹ́ àgbẹ́kẹ̀lé wa, àwọn Fúlàní wọ́n ti occupy gbogbo bẹ̀. Tí ẹ bá lọ sékìtì, ẹ máa gbọ́ pé Fúlàní kúnnú igbó níbẹ̀ pẹ̀lú ìbọn. Tí ẹ bá wọ Ondo State, ẹ gbọ́ wọn pé kúnnú igbó kan bẹ̀ pẹ̀lú ìbọn. Bẹ́ẹ̀ wọ Ọ̀ṣun State, bẹ́ẹ̀ wọ Ọ̀yọ́, Ògùn, bá ṣe lọ nìyẹn. Fúlàní ṣe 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 ní ilẹ̀ Yorùbá this current period, wọ́n lé àwọn ọmọ Yorùbá kúrò ní ilẹ̀ wọn ní agbègbè Yewa, débi pé gbogbo wọn sá kúrò níbẹ̀, wọ́n wọ orílẹ̀-èdè Benin lọ. Tí ò tí ì pé ọdún o, kò tí ì pé ọdún o, kí má sọ pé bóyá tí mò ń sọ ní tó ti pẹ́ ni, kò tí ì pé ọdún kan ní èrè Yewa, wọ́n lé àwọn tó ń gbé agbègbè yẹn tó jẹ́ ìran Yorùbá. Fúlàní lé wọn, wọ́n pa lára wọn. Àwọn tó kù sá àsálà fẹ́mi wọn, wọ́n wọ orílẹ̀-èdè Benin. Ṣèbí Benin Republic tẹ́wọ́ gbà wọ́n ni? Tó o bá tẹ́wọ́ gbà wọ́n, bo nìkan wọ̀? Wọ́n á di ẹrú, wọ́n á máa bẹ̀ẹ́ jẹ́ ká máa gbé lọ́dọ̀ yìí, ká máa bá yín fọlẹ̀, ká máa bá yín túnlé ṣe, ká sáà rí ibi máa sun. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní lo Yorùbá nílò ẹrú. Wọ́n wá máa sọ yín di màmí màmí gbálẹ̀, màmí ṣe gbá. Ṣẹ́ni, it is getting to that level. The earlier the better. Ẹ tó bá létí ni kò gbọ́. Bó bá délẹ̀ tán bẹ́ẹ̀ gbọ́ kò kàn yé. Bó bá délẹ̀, kì í ṣèmi nìkan ni máa jẹ̀yà, gbogbo Yorùbá ni, gbogbo Yorùbá ni pátápátá tí ò ní ṣẹ́kù. Yorùbá inú igbó tínú yín lè dùn pé ẹ tiẹ̀ sì nílẹ̀, gbogbo ẹ̀ pátápátá mánu àláṣẹ lórí ẹ̀ mọ́. Kò sọmọ Yorùbá tó lè finú fídọ̀ sọ pé òun fẹ́ lọ sóko nínú igbó mọ́, tí bẹ̀rù tí bẹ̀rù, tí fòyà tí fòyà láti wọnú oko yẹn. Tí orí ẹ bá ti lẹ́yìn ló máa rí èrè mú jáde láti inú oko yẹn táwọn màlúù ò ní bàjẹ́, because inú igbó tí wọ́n tínú ẹ̀ ń dùn pé orí àyè lọ tí lọ sóko, kó o tó ṣẹ́jú, àwọn Fúlàní ti dá màlúù gbénú oko. Kò sí bíbẹ̀ ṣe jì tó. Wọ́n ti wọ́ bẹ̀, wọ́n jẹ gbogbo oko yẹn, wọ́n jẹ lájẹrun ni. Wọn ò bí ẹ kó o sọ̀rọ̀, bó o lọ station lọ report wọn, wàhálà ni. Ìgboro tàdé tó ń pariwo ilé bàbá wa, ilé ìyá wa, ọ̀pọ̀lọpọ̀ yé pátápátá torí ìwàkiwà ó lè ẹ ti tàgbòrò tán fọmọ Ìgbò. Inú ẹ lọ gbọ́ wá sí bàbá kí ó gba gómìn, inú mi dùn, òun mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ bàbá yẹn. Ọmọ Yorùbá ta lé bàbá ẹ, á ta bẹ́ẹ̀ni òkú bàbá ẹ, á ta mọ́ ilé, á lọ fi owó yẹn, á lọ fi ná àwọn eléré, á lọ ná fóṣùpá, á lọ fi bùgá. Ńgbò bá ná tán tí ò sí kankan, á padà wá máa wábi tá máa gbé lọ́dọ̀ ẹni tó ra lé lọ́wọ́ ẹ̀. Ṣáyé yín ò ta. Ìgbà kan wà tí mo jáde, mo bẹ̀ àwọn ọmọ Yorùbá, mo pàrọwà, mo ní ọmọ Yorùbá, mo ní ẹ jọ̀wọ́, ó ti bọ́ sórí already, but ẹ bẹ̀rẹ̀ sí ẹ má ta property yín mọ́, ẹ máa lease ẹ̀. Ní èní yìí nìkan, ó lóye ibi tí mo rìn nílùú Àkúrẹ́ tí mo wà yìí, àwọn ibi tuntun tuntun tán ti Tán ti wó ilé pé tán bá ti rà, wọ́n á wó, wọ́n á ṣẹ̀ tún kọ́. Àwọn ibi tán ṣẹ̀ tí tán ti ń wó ilé lulẹ̀, tán ṣẹ̀ tún fẹ́ tún kọ́ nílùú Àkúrẹ́ tí mo wà, mo rìn lẹ́ni, mo fẹ́ rìn mẹ́rin ni mo dé lẹ́ni. Mẹ́rẹ̀ẹ̀rin tí mo dé lẹ́ni, ọmọ Ìgbò ló ra gbogbo ẹ̀. Ìgbò ló ra gbogbo ẹ̀. Wọ́n ti wó lulẹ̀, wọ́n ti fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní kọ́. Wọ́n ti kọ́ àwọn kan, wọ́n ṣẹ̀ ń wó àwọn kan. Ìgbò ló rà. Àwọn ibi tó dẹ̀ jọjú, tó ṣe pàtàkì, ṣe kókó làwọn ibi wọ̀nyí. The heart of the town ni wọ́n rà yìí, tán dẹ̀ kọ́ nǹkan sí. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jẹ́ ọmọ onílẹ̀, tẹ́ ẹ ní nǹkan, mo ti sọ, mo ní ẹ wá, tẹ́ ẹ bá nílò owó, ẹ má gbé property yín tà mọ́, ẹ máa lease ẹ̀ tàbí kẹ́ ẹ máa pe àwọn developer kán bá yín kọ́ ní tẹ́ ẹ bá wish láti kọ́kọ́ kọ́ sílẹ̀ fún yín. Ó lóye ọdún tí wọ́n á fi lò ó. Lẹ́yìn ọdún yẹn, wọ́n á dá padà fún yín, ó di property yín padà. Bó jẹ́ complex lọ́kàn ẹ̀ ń fẹ́ pé kẹ́ ẹ kọ́ síbẹ̀, instead tẹ́ fi máa tà á, ẹ pé developer. Tó bá wo bẹ̀ tán rí pé ó wọ̀ tiẹ̀, wọ́n á kọ́. Oyè ọdún tó bá mọ̀ kán fẹ́ fi gbowó ẹ̀, wọ́n á fi gbà. Ẹ jọ ṣe agreement. Okay, 10 years la fi gbowó ibi. Okay, 15 years. Ah ah, nílé pawó ẹ̀ ní 15 years, ẹ jẹ́ ká fi ṣe 20 years. Lẹ́yìn 20 years, ó di property yín padà. Mo ti ṣàlàyé, mo ti ké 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 ké, ṣùgbọ́n gbogbo wa la kọ̀ aláàánú gbọ́. Ẹ kọ̀, ẹlẹ́ẹ̀gbà, ẹlẹ́ẹ̀gbọ́, ó ti ń délẹ̀ ẹ̀sẹ̀ yìí. Ọmọ yóò bàbá mi o, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá mi, ẹ tó jẹ́ kọ́rọ̀ yìí ń bà mí ní ọkàn jẹ́. Nígbà tá a bá rí inú gbó, ṣèbí tó bá lé wa ń gbòòrò, á sọ pé kọjá sínú gbó wa, á lọ máa develop inú gbó. Nígbà tá a bá rí inú gbó yẹn gbà mọ́, táwọn Fúlàní ti take over ẹ̀ mọ́ wa lọ́wọ́, tá a dẹ̀ rí gbòòrò dúró sí, ibo lọmọ Yorùbá fẹ́ wọ̀? Mo ń sọ, mo ní we are going for an extinction. Ẹ wá á di ìtàn, wọn ní àwọn ẹ̀yà kan ń jẹ́ báyìí báyìí rí, àwọn ẹ̀yà kan ń jẹ́ Yorùbá nígbà kan rí. Tẹ́ ẹ bá rò pé kò lè ṣẹlẹ̀, ẹ fúnra yín ti ń roko lọ́bẹ̀. Ọgbà míì ó máa ń tì mí, máa fẹ́ sọ yín pé mo regret pé mo jẹ́ ìran Yorùbá, ṣùgbọ́n tí bá ti ń sọ, inú mi máa tún bàjẹ́ in other way pé why did I say that? Tó bá sọ pé ẹ̀yà tó fi ẹ̀tanú tó fi ba gbogbo nǹkan wọn jẹ́ láyé, ẹ̀yà Yorùbá ni. Ìgbò náà ń pariwo lẹ́nìí, wọ́n ní ilẹ̀ tí wọ́n tọ́lọ́run ṣẹ̀ fún, tọ́lọ́run pèsè fún wọn. Àwọn Fúlàní àtàwùsá náà, gẹ́gẹ́ bọ́n ṣe lára wọn pọ̀, àwọn náà ní ilẹ̀ tọ́lọ́run ṣètò fún wọn. In terms of landscape, wọ́n ní ilẹ̀ ju àwa lọ nísàlẹ̀ bí. Wọ́n ní ilẹ̀ jù wá lọ. Ẹ̀tanú ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ díjú, ẹ fọwọ́lẹ́rán, gbogbo ẹ̀dẹ̀ wó, ó bàjẹ́ lọ lójú ayé yín, ẹ̀yin ọmọ Yorùbá. Nítorí ẹ̀tanú tí ọba Èkó Akíolú tó ní sí Ọọ̀ni Ilé-Ifẹ̀, nítorí bóyá ó jẹ́ boys ẹ tàbó jẹ́ junior ẹ or whatever tó bá jẹ́ sí ẹ, tẹ́ jọjọ jẹ́ lẹ́kọ̀ọ́ kó tó di pé bàbá wa jọba. Nítorí ẹ̀tanú, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ìtàn. Èkó kì í ṣe ilẹ̀ Yorùbá, Bìní ló lèkó. Ṣé Bìní ló gbé ilẹ̀ Èkó yẹn tó gbé síbẹ̀ ni, tàbí ilẹ̀ yẹn ti wà lára ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀? Tàbí ẹ fẹ́ claim wípé Èkó ó ti wà ńbẹ̀, ó ti wà in existence before Ilé Ifẹ̀ tó jẹ́ orírun Yorùbá? Èkó ó ti ń jẹ́ Èkó kan tó dá Ifẹ̀. Ẹ sọ́nà àwọn tó bá jẹ́ bó ṣe rí nìyẹn. Nítorí ẹ̀tanú, nítorí ìbínú, Aláàfin ilẹ̀ Ọ̀yọ́ kò acknowledge wípé orírun òun ní Ifẹ̀. Nítorí ìbínú, ẹni yóò tó mi, kò yẹ kó tó mi, kò yẹ kó ṣe gbá. Nítorí ìbínú, nítorí ìkùnsínú ọmọ Yorùbá, ẹ̀tanú ọmọ Yorùbá ní àwọn Ìjẹ̀bú náà dìde, wọ́n làwọn ń sọ ọmọ Odùduwà. Kí lẹ fẹ́ gbà lórí ẹ̀? Èrè wo lẹ fẹ́ gbà lórí ẹ̀? Kí ni èrè tẹ́ ẹ fẹ́ jẹ lórí ẹ̀? Ẹ̀tanú, ìbínú ọmọ Yorùbá, ká máa bínú ọmọlàkejì, tá torí ìbínú Ká dẹ̀ bá ohun tó dára jẹ́. Bẹ́ẹ̀ ìkan ni gbogbo wa, èdè kan ni gbogbo wa jọ ń sọ, àjọ ń gbọ́ ohun tá à ń sọ. Ẹni tó sọ pé òun jẹ́ Èkó, pé òun ò ṣe Yorùbá, bó sọ èdè, èmi tí mo jọmọ Yorùbá, mo gbọ́. Àwọn tó jẹ́ Àwórì tó ń bí Èkó bá sọ èdè, mò ń gbọ́. Bẹ́ẹ̀ bá sọ tiẹ̀, mo gbọ́. Bí Ọ̀yọ́ sọ, mo gbọ́. Bẹ́kìtì sọ, mo gbọ́. Kí wá ní excess tá a fi máa sọ pé ẹ̀ torí ọ̀tẹ̀ ẹni yóò tó ni? So therefore mi ò sára wọn. Ṣé bọ́ọ̀ náà ti pàtàkì tàn lé yín lórí, ẹ̀yin Èkó? Ṣé bọ́ọ̀ náà ti pàtàkì tàn lé yín lórí? Ẹ mọ àwọn Benin, they are always proud. Wọ́n ti bẹ̀rẹ̀ ìtàn lé yín lórí. Wọ́n sọ débi wípé ọmọ àwọn l'Odùduwà, wọ́n ní àwọn làwọn bí Odùduwà. Oríṣiríṣi àwọn ìtàn kò bá kùn gbé. Ṣé Benin wá sọ fún wa pé àwọn ju gbogbo ìran Yorùbá lọ ni? Benin tó jẹ́ ìlú ẹyọ kan ṣoṣo, ìlú kan ṣoṣo, Benin City, in terms of pé ìlú tóbi, kò tóbi tó ìlú Ondo. I'm talking of Ondo City. Benin ò tóbi tó. Ọlá tí Benin jẹ́ ojú wípé Benin jẹ́ capital city. Ondo town lásán tó bá jẹ́ capital city, Benin ò tó Ondo. Ìlú Ondo ò ṣe màwé. Ondo ẹ̀gí tí ẹ̀ ń wò yìí, tá bá kó sílẹ̀, Benin ò tó Ondo. Ọlá state capital, capital city ní Benin jẹ́. Wọ́n wá pàtàkì ìjìnlẹ̀ Yorùbá lórí. Ẹ̀yin fúnra yín lẹ fà á. Tó bá jẹ́ pé ẹ̀yin Yorùbá ìmọ̀ yín sí ọ̀kan, kábíyèsí àná ní Ilé Ifẹ̀, Ọba Okùnadé Síjúadé, àti kábíyèsí tó tún gbèsè àná náà ní Ọ̀yọ́, Ọba Lámídì Adéyẹmí, àti kábíyèsí Awùjalẹ̀ Ìjẹ̀bú, tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìtàn bá ti fi ohùn sí ọ̀kan, tó tún ìtàn Yorùbá tó kọ́, tó ṣèwádìí, tó kọ ìtàn tó dára nípa Yorùbá, tó dẹ̀ gbé jáde, ṣáwọn ọmọ Yorùbá ò ní gbà nígbà tẹ́ ẹ̀ bá tiẹ̀ lákọsílẹ̀ tó dáa? Ìgbà wo ni wọn ò ní pa ìtànkítàn lé yín lórí? Kàkà bẹ́ẹ̀, ṣẹlẹ̀ pàtàn léra yín lórí. Ẹni ẹrú ló jẹ́ lágbájá, kíní kan ni wọ́n á pàtàn lé yín lórí. Awítà ìwí, Benin pàtàn lé ìran Yorùbá lórí fáwọn ló bí Odùduwà. Ó mà ṣe o, ó mà ṣe o. Ṣé Benin nìkan ló láṣà ni? Àwọn ò láṣà tó ìran Yorùbá. Ìran Yorùbá ló ní àṣà. Wọ́n gba àṣà Yorùbá títí títí àwọn orílẹ̀-èdè ní kàkàkiri àgbáyé tún gbà á, wọ́n tún lò ó, wọ́n tún pọ́n lé, wọ́n tún jọ wọ́n lójú ju àwa tá a jẹ́ Yorùbá lọ. Yorùbá race is going to an extinction. Tí ẹ̀yin ìran Yorùbá àgbààgbà, tẹ́ ẹ bá continue like this, tẹ́ ẹ bá ń tẹ̀síwájú, ṣẹ́rí àgbàrá òjò kò sọ pé òun ò nílé wó. Tẹ́ ẹ bá fi lẹ́tà àwọn olóṣèlú gbogbo wọ̀nyí, kò sí tó kàn wọ́n. Tó bá lè wó kó wó làwọn dúró lé lórí. Ní táwọn bá dín òjú pé káwọn ti ráṣẹ pa, káwọn rówó kó, káwọn ti jáde, kárẹ́yìn kọ́wọ́ sókè fún ọ̀rá ìsà bágẹ́ bí bàbá mi Akéwùgbà Gold ṣe sọ, kákáwọ́ sókè, yẹ́sà yẹ́sà. Ní táwọn ń wá láyé wọn nìyẹn, kán dẹ̀ rówó kó. Tó bá di gbọ̀ngàn wọn lówó, wọn lọ, wọn fò lọ. Citizen ni wọn l'Amẹ́ríkà, citizen ni wọn ní Canada, citizen ni wọn ní UK. Yorùbá, ẹ̀yin àgbààgbà ẹlẹ́wù ẹ̀tù, tẹ́ ẹ̀ bá dìde, tẹ́ ẹ̀ bá dìde lórí ọ̀rọ̀ yìí, Yorùbá is going to an extinction. Màá máa tẹnu mọ́ òyìnbó yẹn, òyìnbó kan ṣoṣo tí mo gbọ́ nìyẹn. Ẹni tó bá létí kó gbọ́, ẹni tó bá létí kó má gbọ́, na you sabi. There was a time mo jáde, mo ní ẹ wá o. Mo sọ fún àwọn àgbààgbà tájọ wà nínú Yorùbá Nation, mo ní ẹ yan àwọn ìgbìmọ̀ tó máa ṣe ìpàdé sìn o pẹ̀lú àwọn ọmọ Ìgbò, kẹ́ ẹ mọ ibi tí ààlà Yorùbá dé, torí tó bá délẹ̀, ìtàn tá a gbọ́ kò fẹ́fọ̀ Yorùbá rárá o. Kì í ṣe ní Ìgbò ṣe ń claim a part of Yorùbá land, kì í ṣe ní náà ṣẹ̀bẹ̀ sí ní claim ẹ̀. Wọ́n ti claim as far back as 1940. Wọ́n claim títí títí títí. Apá Nnamdi Azikiwe, bàbá wọn, ó dìde láti ilẹ̀ Ìgbò, ó fẹ́ wá ṣe premier ní Western Region. Ó fẹ́ ṣe premier Western Region láti ilẹ̀ Ìgbò, àwa fẹ́ lòmíì sílẹ̀ Ìgbò bẹ́ẹ̀. No, Yorùbá, ẹ jẹ́ ká ro àròjinlẹ̀ o. Ọ̀rọ̀ Boundary lèmi tiẹ̀ torí ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́yìn bọ̀tọ̀ bí tún ti ó tún ti kọ́ báyìí. Ẹ̀yin àgbààgbà, tẹ́ ẹ̀ bá dìde kẹ́ ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, èmi ò tí Yorùbá ò kì í báyàn dùn lẹ̀. I love that lórí ìran mi. Ẹ ní rí Yorùbá kó kúrò nílẹ̀ Yorùbá, kó lọ máa dun ilẹ̀ kan ní Ìṣẹ̀kírì, ó ní dandan dandan dandan. Ìtàn táwa mọ̀ ní pé Ìṣẹ̀kírì land belongs to the Yorùbá. Nínú àṣà wọn, nínú ìṣe wọn, nínú èdè, ẹ rí nínú ara wọn pé àwọn eléyìí, Yorùbá pọ́nbélé ni wọ́n. Ilẹ̀ wọn tó dẹ̀ wá ń bẹ̀, ilẹ̀ Yorùbá pọ́nbélé ni gbogbo Ìṣẹ̀kírì. Àwọn wo ni Ìṣẹ̀kírì? They are part of Delta State. Àwọn Warri, gbogbo Warri South, Warri East, Warri North, gbogbo wọn tí pátá tó fi wọ Sápẹ́lẹ̀ wọ̀nyí, àwọn kìíní, ilẹ̀ Yorùbá ni gbogbo ẹ̀ pọ́nbélé. Ṣùgbọ́n ìyẹn àgbààgbà ilẹ̀ Yorùbá, it is left nígbà táwa gan tá a jẹ́ kọ́ Yorùbá, tá a pera ní kọ́ Yorùbá, tẹ́ ẹ̀ bá serious, báwo làwọn wọ̀nyẹn ṣe máa wish àti identify ara wọn pẹ̀lú wa bí ara wa làwọn jẹ́, nígbà tó rí ọ̀tẹ̀ rìkíṣí gbogbo? I went to Kogi State. Mo gbéra nínú ìrìn àjò yìí, mo gbọ̀nà Kogi lọ. Mo rí ààfin 14, ààfin ọba aláyé 14 ni mo rìn nílùú Kogi, ní ìpínlẹ̀ Kogi. Ọba 14 ni mo rìn pẹ̀lú ìyá Èjìogbè. Mo á gbé arìn láti inú ààfin kan dé kejì. Ọba kan sọ̀rọ̀ títí títí títí, omijé fẹ́ máa bọ́ lójú ẹ̀. Ó ní Yorùbá ò tiẹ̀ rí àwọn bí ara wọn mọ́. Ó ní káwọ ìyà tó ń jẹ wọ́n, àwọn ò rí ilẹ̀ Haúsá wọ̀. Yorùbá gan tó tún jẹ́ pé ibẹ̀ làwọn ti ṣàn jáde, Yorùbá ò gan ò recognize àwọn. Ìlú kan wà níbẹ̀ tó ń pè ní Ifẹ̀, Ifẹ̀ Olúkọ̀tún. Ifẹ̀ Olúkọ̀tún yẹn, ọba ibẹ̀ ó sọ̀rọ̀ títí títí, àánú ṣe mí. Ifẹ̀ Olúkọ̀tún ní Kogi, ó sọ débi, ó ní Ifẹ̀ làwọn ti ṣàn wá. Òun náà ṣe é pé bẹ́ẹ̀ ní Ifẹ̀ Olúkọ̀tún. Orúkọ ẹni tó wá láti Ifẹ̀ tó tẹ Ifẹ̀ dó ní Olúkọ̀tún. Wọ́n dẹ̀ tẹ ìlú yẹn dó. Ṣùgbọ́n di ọ̀la wọ́n ṣe nǹkan níbẹ̀, tó bá lọ bẹ̀, ó ní wọn ò recognize àwọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Kí jọ̀wọ́ lẹ fẹ́ ṣèyẹn dà Yorùbá? Ó lóye ààfin tí mo rìn níyàgbà, Ayétòrò, Gbẹdẹ, Ìyàmóye, tó fi dé Ẹgbẹ́dá, tó fi ìlú tí mo rìn pọ̀, wọ́n yàn gbogbo, ó pọ̀ gidi láàrin bẹ́ẹ̀. Ṣùgbọ́n Yorùbá, nítorí kò kàn mí kò kàn mí, àìbìkítà, àìkáràmásìkí, tó bá àti ẹ̀gbà pé wọ́n ti pín gbogbo àwọn ìyàwó, wọ́n ti pín gbogbo state yẹn, wọ́n pín wọn mọ́ north. Ṣùgbọ́n tó bá jẹ́ pé Yorùbá participate ń ṣe nǹkan, tẹ́ ẹ rí wọn gẹ́gẹ́ bí ara yín, ó máa rọrùn fún gbogbo wọn pátá àti sọ pé Yorùbá ni wá àti gbà wọ́n padà. It will have been better, rọrùn. The same thing tí mo ṣe ní Kogi, mo ṣe ní Kwara. Mo rìn, mo dé Àpàdó, mo dé Ṣàó, mo dé Bòdè Sáàdù, mo dé kí ló ń pè é, Jẹ́bà, níbi tí boundary wa wà. Mo wọ ààfin, mo rí àwọn kábíyèsí wọ̀nyẹn gbogbo. Ó ní tí mo gbọ́, Yorùbá ò káràmọ́sìkí, kò jọ wá lójú, àkà wọ́n sí pé ara wa ni wọ́n. Nígbà táwa fúnra ara wa gan, fúnra ara wa, tá a bá fẹ́ràn ara wa, báwo lára àta gan ṣe fẹ́ àpọ́nlẹ́jì pé ìran Yorùbá làwa ò, ẹ jẹ́ ká tiẹ̀ bá wọn ṣe Yorùbá? Ah, Ọlọ́run, apá kan nínú ẹ̀yà ara mi dẹ̀ ń sọ yìí pé inú mi dùn pé mo jẹ́ Yorùbá. Apá kan dẹ̀ ń sun ẹkún kíkorò, ẹkún kíkorò nínú pé kí ló mú mi di Yorùbá, kí ló Ọlọ́run dá mi sínú Yorùbá? Mi ò rí ẹ̀yà tó fi ẹ̀tanú àti ìkórira, ìwà ìbàjẹ́ tó fi bà ohun rere jẹ́, tó fi bà future àwọn ìran tó ń bọ̀ tó dẹ̀ bàjẹ́. Kàkà ká fi ìmọ̀, ká fi ṣọ̀kan kí ìran Yorùbá lè tẹ̀síwájú, ìjà ni. Níṣẹ́ la máa bára wa jà gbúrúrú. Ẹ ṣe títí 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 tẹ Ọbásanjọ́, kò sí kí n tí Yorùbá bá dáwọ́lé, Ọbásanjọ́ máa dànù ni. Ẹ kí òṣèlú bọ gbogbo tá à ń ṣe. Ibi tí Yorùbá bá ti fẹ́ lọ síwájú, ẹ kí òṣèlú bọ, ẹ bá yí ẹ jẹ́. Yorùbá. Mo mú àmọ̀ràn wá, ẹ kó ẹ set up àwọn ìgbìmọ̀.
Ẹ jẹ́ kán ṣiṣẹ́, kán mọ ibi tí boundary ìran Yorùbá dé, kán mọ ìlú tó jẹ́ ti Yorùbá, kán má dẹ̀ fi tipátipá lé. Irú àwọn Ìṣẹ̀kírì tá à ń sọ, wọ́n share boundary pẹ̀lú wa. Ẹ jẹ́ kán mọ̀, are you part of Yorùbá? Are you ready? Ẹ má force ẹnikẹ́ni. Ṣùgbọ́n tẹ́ bá lọ wo map àwọn Biafra tán release síta, kódà wọ́n gé lára ilẹ̀, lára Ondo State, wọ́n gé mọ́ ipò jẹ́lẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n gé lára Ondo State map, wọ́n gé mọ́ ilẹ̀ yẹn wípé ilẹ̀ Biafra ló débẹ̀. Gbogbo Warri pátá táwa sọ pé ó jẹ́ Yorùbá yìí, tó jórúkọ Yorùbá ló ń jẹ́, ọba Warri tó ṣẹ̀ṣẹ̀ jẹ́, Olúṣọlá lórúkọ ẹ̀ o, Olúṣọlá Ẹ̀míkò. Olúṣọlá Ẹ̀míkò lórúkọ tó ń jẹ́ o, ọba Warri tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ́. Ẹ̀tọ́ ṣé Ìgbò ló ń jẹ́ Olúṣọlá? Ṣùgbọ́n ẹ lọ wo map wọn tó gbé jáde, wọ́n gé gbogbo Warri wọn pátápátá, gbogbo Ìṣẹ̀kírì pátá wọ́n gé, wọ́n ní ilẹ̀ Ìgbò ní gbogbo ẹ̀. Gbogbo eléyìí ló yẹ kí Yorùbá ti mọ̀ sílẹ̀ torí ọ̀la. Ẹ̀yin lẹ ń fojú wo Nàìjíríà pé kò ní pín. Nàìjíríà ti pín already. Nàìjíríà ti pín, ẹ má tanra yín jẹ. Nàìjíríà ó ti pín, ntọ́lọ́run fẹ́ ni ó dẹ̀ ti pín. I am not a prophet, at the same time I'm a prophet, ṣùgbọ́n mo jẹ́ kẹ́ mọ̀ ní Nàìjíríà ti pín. Wọ́n ì lè máa ṣe pọ̀. Mo ti sọ lóyìnbó rí, mo ní the current Nigeria is a conspiracy of the elite. This Nigeria we are in today is a conspiracy of the elite. Tẹ́ bá lọ sáàárín ìlú, nínú ọjà, ẹ béèrè lọ́wọ́ wọn, wọ́n á sọ fún yín pé the only solution, the only, not just the best, the only option fún Nàìjíríà ni pé ká pín, kó ní kálukú ṣe tiẹ̀. Wọ́n á sọ fún yín. Ṣùgbọ́n àwọn tó ń rí jẹ nídìí ìbàjẹ́ ló sọ pé wọ́n Nàìjíríà ṣe ní kájọ ṣe papọ̀. Aṣojú wa ṣèbọ́n ti parí ìbò, ojú ẹ̀mí wa láṣẹ ara tí ẹni tẹ́ ẹ dìbò fún, ẹni tẹ́ ẹ dà wọ́n dìbò fún, wọn dìbò fún, tẹ́ ẹ declare as the president, àrà tá dá pẹ̀lú system Nàìjíríà tẹ́yìn ọmọ Yorùbá fi máa rẹ́rìn-ín débi táwọn Ìgbò ti fẹ́ rẹ́rìn, débi táwọn ọmọ náà ti fẹ́ rẹ́rìn, àwọn ọmọ Haúsá ti fẹ́ rẹ́rìn. Ojú gbogbo wa láṣẹ, ojú wa láṣẹ, kò ní ṣẹ̀yìn wa. Yorùbá, ẹ fi ìkà ẹ fọ̀tẹ̀ sílẹ̀. Set up a committee náà yan ọba aláyé gbogbo àti pàrọwà pàrọwà, ẹ gbọ́, ẹ gbà. Bó dẹ̀ ṣe máa máa bàjẹ́ nìyí, gbèsè àbàjẹ́ rẹ̀ ní lójoojúmọ́, ẹni bí kò ní sí kò sí. Níwọ̀n ìgbà tẹ́yìn fúnra yóò bá jókòó kẹwàá àròjinlẹ̀, kò lè sí changes. Adéyínká Grandson ó ṣe program kan ti pẹ́, ó give advice fún ọba tó wà lẹ́kọ̀ọ́, fún gómìnà tó wà lẹ́kọ̀ọ́. Ó ní ẹ lọ ṣe Land Use Act lẹ́kọ̀ọ́, not just Lagos. Bó ṣe gbé nígbà yẹn ni ó ní not Lagos alone, Ondo State, Ekiti State, Oyo State, Ogun State must do the same thing. Land Use Act, ẹ lọ ṣe kẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa control ilẹ̀ yín ní títà. Tó o bá tiẹ̀ jẹ́ bàbá ẹ̀ lónílẹ̀, there must be rules tá guide ẹ tó kàn ní dédé lè ta ilẹ̀ yẹn anyhow fún ẹni tó bá kàn wẹ́ fún aráàta. Ìgbà tó ní àwọn ará Ghana lára, Ghana, the Federal Republic of Ghana, orílẹ̀-èdè Ghana, nígbà tó ní wọ́n lára tó dójú ẹ̀, wọ́n gbé àṣẹ síta ni pé kò sí ọmọ àlejò kankan tó gbọ́dọ̀ wá ra ilẹ̀ lórí ilẹ̀ wọn mọ́. Bí bàbá tó bí ẹ bá jọmọ Ghana, tí ìyá ẹ tó jẹ́ ọmọ ìlú míì, wọn ò bí ẹ dá, ò lè ralẹ̀. Yẹn náà pè ní second class citizen, ò lè ralẹ̀. Ìwọ tó fún láǹfààní, mo kà á jáde nígbà yẹn, nígbà tó ń lé àwọn Nàìjíríà kan ní kan get out. Mo kà á. Ìwọ tó ní grace tó lè ralẹ̀ nígbà tó bá wù ẹ́, òun ní ìwọ àtìyá ẹ àti bàbá ẹ tó jẹ́ pure Ghana. Ìwọ yẹn lórí ọ̀fẹ́ tó lè ralẹ̀ nígbà tó ká wọn lára. Tó bá jẹ́ half Ghanaian, half citizen Ghana, ó lè ra ilẹ̀. Kápá wàá sọ̀wọ́ tó tiẹ̀ ṣe citizen rárá, tó jẹ́ pé ó ti bìbí ìwà ni. Ẹ wo ilẹ̀ Yorùbá. Adéyínká kan sọ pariwo, ẹ lọ ṣe Land Use Act. Ọmọlúkà náà pariwo tiẹ̀, mo ní ẹ má talẹ̀ ẹyin mọ́, ẹ máa gbé fún developer tàbí kẹ́ ẹ máa lease ẹ̀. Àti Tadé Adéyínká gan sọ àti tọmọlúkà Kò sí èyí tó jọ yín lójú. Bẹ́ẹ̀ ni àgbàlẹ́dẹ̀ sọ pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀. Ìbáṣepẹ́ yìí bàbá wa wọ̀nyí, ẹ̀yin àgbààgbà wọ̀nyí, àgbààgbà ẹlẹ́wù ẹ̀kú, ẹ̀yin ọba, ìbáṣepẹ́ ẹ tiẹ̀ mú sense kékeré jáde nínú nonsense tá a sọ, kẹ́ ẹ mú lò, bóyá gbogbo tá a tiẹ̀ ń dojúkọ ìbóyá ìbá má ṣẹlẹ̀. Ọmọ Yorùbá tó kéré kò lè dá ilẹ̀ rà lẹ́kọ̀ọ́ kó tiẹ̀ sọ pé òun fẹ́ ra ilẹ̀. Kírú èmi, kínú mi kàn dùn kí ni mo tiẹ̀ fẹ́ lọ sẹ́kọ̀ọ́, mo fẹ́ ra ilẹ̀, mi ò lè, mi ò kò síbi tí mo ti fẹ́ rí, because we be looking for 2 million, 3 million, 5 million. Níbo ni mo ti fẹ́ rí? Ṣé gbogbo wa la dọ́gba ni? Ọmọ Yorùbá sí Yorùbá, kódà ọmọ Èkó tó ń bí tó jẹ́ pé ó forí ẹ̀ sọlẹ̀ sẹ́kọ̀ọ́, kò lè kó ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò lè dá ilẹ̀ rà lẹ́kọ̀ọ́ tó ti bí wọn. Ọmọ Ìgbò ara akọ a tún gbé owó lé lórí, owó gọbọi. Ordinary, o fẹ́ gba two bedroom lẹ́kọ̀ọ́, two bedroom, wà á máa rí ₦1 million láì tí ìṣòwò agent. Ẹ máa yé nìyàn lára nítorí ìwà yín, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Ẹ̀yin lẹ fààyè gbà wọ́n, ẹ̀yin lẹ kó gbogbo àyè yẹn, ẹ̀yin lẹ fi gbà wá, ẹ̀yin àgbààgbà ẹlẹ́wù ẹ̀tù ilẹ̀ Yorùbá. Ìgbọràn wọn ló sàn ju ẹbọ rírú, ìgbọràn wọn ló sàn ju ẹbọ rírú. Ṣùgbọ́n ẹ di point tí mo ń tẹnu mọ́ ìmúṣẹ yìí pé tẹ́ ẹ̀ bá múra ń sẹ̀yìn, tẹ́ ẹ̀ bá múra báyìí, Yorùbá is going to an extinction. Yorùbá máa dohun ìtàn. Ọmọdé búròkó bójú wẹ̀yìn, kì í ṣojú òòjọ́ lójú wéré ń pa ni. Ìgbò ń pa yín díẹ̀díẹ̀ báyìí, wọ́n ti ń pa wá, ẹ ti ó ti ń kàn yín díẹ̀díẹ̀. Fúlàní ti pa yín already gan, Ìgbò náà ń pa yín díẹ̀díẹ̀. Kẹ́ tó ṣẹ́jú, ẹ discover pé Fúlàní àti Ìgbò wọ́n kọjú ìjà síra wọn nítorí ilẹ̀ Yorùbá. Wọ́n sọ fáwọn lónìí, wọ́n fẹ́ máa claim wọn. You go and write it down, it's coming to that level now. Fúlàní a máa claim pé òun ló ní bíi, Ìgbò a máa claim pé àwọn ló ní, wọ́n máa bá Yorùbá dùn. Ẹ lọ kọ ọ̀rọ̀ mi sílẹ̀. Lọ́kọ̀ ọ̀rọ̀ mi lẹ̀, ẹ rí tí mò ń sọ. Thank you jàre. Sunday Adébánjọ ó ní even in Kútọ́nù, you can, if you are not originally a citizen of Kútọ́nù, you cannot buy land in Kútọ́nù. Kútọ́nù ibi o ò lè lọ bẹ̀ kó kàn déédéé sọ pé o fẹ́ ra lẹ̀ tó o bá ń ṣe citizen. Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá àti ah, ó mà ṣe o. Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ bíi tèmi, ẹ̀yin bloggers, ẹ̀yin YouTubers, ẹ dìde, ẹ jẹ́ tẹ́jọ́ ọmọ Yorùbá, ẹ pariwo. Eléyìí ń sọ̀rọ̀ pé a kórìíra àwọn ẹ̀yà kejì, kì í ṣe bẹ́ẹ̀. O ò lè gbéra kó lọ sí North kó kàn ló fẹ́ lọ ra ilẹ̀ anyhow níbẹ̀, o ò lè sáyè yẹn fún ẹ. O ò lè gbéra kó lọ sí East nílẹ̀ Ìgbò kó ló kàn fẹ́ lọ ra ilẹ̀ bó ṣe wù ẹ́ níbẹ̀, kò lè sáyè ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ní kẹ́ dìde, ẹ̀yin àgbààgbà ẹ dìde, mo bẹ̀ yín ni. Ẹ má ta ilẹ̀ anyhow mọ́, ẹ jẹ́ kó pin dé bá gbogbo ala nílò owó. Lóòótọ́ ni ìpọ́njú nígbà míì a máa ti èèyàn ṣe tí ò yẹ kó ṣe, ṣùgbọ́n mo ń tẹnu mọ́, mo ń tẹnu mọ́, kàkà tẹ́ ẹ fi máa tà, ẹ lọ ṣe ìwé, ẹ bu ọwọ́ lu agreement, kẹ́ ẹ rent ẹ̀ fún wọn. Ó lè jẹ́ fún 20 years, ó lè jẹ́ 25 years, ó dẹ̀ lè jẹ́ 50 years. Wàá gbowó tán fi rent ẹ̀, wàá fi ṣe tó fẹ́ ṣe. Ńgbà ó bá lọ tàbó sì wà láyé, ọmọ tó bí àpadà gbàǹkẹ́ padà, torí ìwé ni, àkọọ́lẹ̀ ní, record ni. Ọmọ ẹ tó bí, bí ìwọ ò bá sí láyé mọ́ láti claim ẹ̀, ọmọ tó bí àgbà ó di property ẹ̀ padà bọ̀. Wá mọ̀ pé o ti o lease ẹ̀ ní, kì í ṣòun lónìí. Ẹni tó dẹ̀ lease ẹ̀ fún á mọ̀ lábẹ́ òfin pé wọ́n yá mi ni, kì í ṣèmi ni mo ní. Ọmọ Ìgbò tó ń ra lẹ̀ yín lẹ́kọ̀ọ́, bó bá ti ń rà tán, á lọ sáláùsà níkẹjà, bá láùsà lẹ̀ pé bá láùsà, á lọ bẹ̀, á lọ ṣe sí ọ̀fọ̀ ẹ̀, àgbàdání. Àgbàdání ń gbọ́dọ̀ jẹ́ pé nínú ibi tó ti ń ṣe sí ọ̀fọ̀ òun gan, ọmọ Ìgbò pa abẹ tó ń pàṣẹ lára ibi tá a ti fàyè gbà wọ́n dé. Ẹ du àròjinlẹ̀ yín bàbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ jòkó, ẹ ro àròjinlẹ̀.
Ẹ má joyè kò kàn yín. Ẹ̀yin youth, àánú yín ṣe mí, àánú wa, àánú àwa youth ṣe mí. Níbi tí ojú àpọ̀lọpọ̀ youth fọ́ dé dẹ́ ní foresight dé, olóṣèlú lọ́pọ̀lọpọ̀ youth ń tẹ̀lé. Àwọn olóṣèlú tó ti jẹ ọ̀la ẹ, tán ti jẹ́ jẹ́jẹ́, tán jẹ yóò tán tún kó sínú cooler àwọn ọmọ tí wọ́n. Ojú wa fọ́. We don't have good àní foresight, àní àríran àṣebẹ́ni tó tiẹ̀ fẹ́ lọ́la. Àwa youth ilẹ̀ Yorùbá, single-handedly, àwa youth tí mo wá bá ṣọ̀kan, a lè gba ìran Yorùbá yìí. Ṣùgbọ́n ògùn tí bàbá gbọ̀n wò làwa ọmọ rẹ̀. Òwú tí àwọn bàbá wa gbọ̀n nítorí ìkórira, nítorí ìwà ìbàjẹ́, ìwà ìkà tẹ̀m̀bẹ̀lẹ̀kún, òun làwa ọmọ rẹ̀. Yorùbá, ẹ jí, àkókò lọ. Màá sọ tèmi, mi ò ṣe máa kéde, ṣùgbọ́n bó ṣe rí lára mi ni mo tún ṣe pariwo eléyìí síta pé Yorùbá, ẹ lọ mọ ibi tí boundary yìí dé, torí mo sọ gangan, ẹnìkan ní abẹ́ gba Yorùbá Nation la àgbà kò ní síjà. Mo sọ fún mo ní bàbá ìyá, irọ́ lẹ pa o, bàbá, irọ́ lẹ pa o. Tí wọ́n bá sọ fún yín pé àgbà Yorùbá Nation pé kò ní síjà, bàbá ńlá irọ́ ni. A máa jà. Èmi ò gbàdúrà fógun, ṣùgbọ́n assurance wà pé ìjà máa ṣẹlẹ̀. Kí ló dé máa dìjà? Boundary ni. Boundary máa dìjà wa, kó a lè escape ẹ̀. Ṣé Nàìjíríà àti Cameroon, ṣé wọn ò jọ dojú ìjà kọra ni nítorí ilẹ̀, nítorí boundary wọ́n ń pè ní Bakassi or not? Ṣé wọn ò dojú ìbọn kọra? Ẹ máa jà, ẹ lè escape ẹ̀. Ṣùgbọ́n tó lè avoid ẹ̀ ní kẹ́ ẹ ti tètè bẹ̀rẹ̀ nísìnyí, kẹ́ ẹ jẹ́ ká máa mọ̀ sí ibi nílẹ̀ Yorùbá dé o. Àwọn Ìṣẹ̀kírì wọ́n wà ń bẹ̀, wọ́n mọ̀ pé Yorùbá làwọn. Ìgbò dẹ̀ claim pé ara ilẹ̀ Ìgbò ni. Ṣèbọn wà ń bẹ̀, kí ló dé tán denounce ẹ̀ pé àwọn ò ṣe Ìgbò? Wọn ò ṣe sọ pé àwọn kan debunk àbí whatever pé a kì í ṣe Ìgbò o. Ṣèbọn wà ń bẹ̀. Ẹ ní àròjinlẹ̀, ọmọ Yorùbá. Ọ̀rọ̀ ń dé, ó ń lọ síbi tí Ọlọ́run má jẹ́ kí Yorùbá di ohun ìtàn. Àti Ìgbò àti Haúsá, wọn bẹ̀rẹ̀ sí ní jà du ilẹ̀ nígbà àwa la ní bísẹ̀, àwa la kọ́kọ́ claim ẹ̀. Haúsá máa jẹ́ kó yé yín, Fúlàní máa jẹ́ kó yé pé àwa la kọ́kọ́ dé ilẹ̀ yìí, àwa la kọ́kọ́ claim ibi iṣẹ́. Bóyá Ondo State, àwọn làwọn kọ́kọ́ claim Ondo State. Ìgbò á jẹ́ kó yé yín pé àwa la ní, àwa la kọ́kọ́ débẹ̀. Ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ wá jọ Yorùbá, wọ́n á ti lé yín tètè tètè. Àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí, bó bá dénú àbíbí ọmọlúkà ni mò ń jẹ́. God will bless you. Ẹ mọ̀ pé mi ò fẹ́ kí program mi gùn jù, káwọn èèyàn bá lè ráyè wo náà ní. Ọlọ́run á pọ́n gbogbo nílé. Ẹ̀yin tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́, ẹ ṣe data fún wa o, ẹ dákun, ẹ wo tá à ń lò á sọ máa lè rí. Ẹ wò, ẹ wò kí ni antenna ẹ̀ lẹ́ wò, the router tá à ń lò. So ó jẹ data. Ẹ ṣe fún wa, ẹ jọ̀ọ́ náà pọ́n yín lé. Ẹ jẹ́ fi nọ́mbà tẹ́ máa bá mi ṣe sí, ẹ jẹ́ fi sójú fọ́nrán, àbí kẹ́ ẹ pè mí direct, ẹ̀yin tẹ́ bá ní nọ́mbà mi. Mo bá mo fẹ́ pé ẹ gbé nọ́mbà yẹn síta. 081 081 20 84 81 21 02 21 02 21 02 21 02 358 358 Okay.
Hello, yeah, a wà nínú program o. Ṣe fẹ́ bá mi sọ̀rọ̀ lórí program ni àbí?
Bẹ́ẹ̀ni bàbá mi, ẹ̀wọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ nípa ẹ̀ ẹgbẹ́ sọ̀rọ̀ sí. Bàbá mi.
Ok.
Paris lèmi ń gbé tí ẹ pé àwọn ẹ̀yà náà mọ̀ kótó olórin ní ìgàn fún ọlọ́pọ̀ ní French country yìí náà mọ̀. Bàbá, ní last 2 years mo lọ sí Kútọ́nù, mo fẹ́ ra lẹ́bẹ̀. Ṣé president wọn ẹ̀gbẹ́ òkú ẹ̀nà tó bá ẹ̀ bàbá tó lè gbòòyì? President wọn tó wà bẹ́ẹ̀.
Ẹ Talon.
Talon bàbá olófin náà yẹn lẹ̀ o. Wọn talẹ̀ wọn àtàwọn. Wọn talẹ̀ wọn fẹ́ bọ̀dì lápá ọba ìjọba Ghana àbí Togo. Tó àìjẹ́ tó àìjọba Kútọ́nù Benin nua fún sọ̀rọ̀ pẹ̀lú 100%. Àwọn talẹ̀ ẹ̀fẹ̀ mọ̀ láti almost 2-3 years ago lọ́ti káfẹ́ o. Mo fi wàhálà tó lè wá fi búra ní mo gbọ́ French dáadáa, mo gbọ́ French. French ni mo ń gbé, Paris ni mo ń gbé. Mo máa lọ sí Kótó gba gbogbo tọpá, Picardie, ọdún àpapá, gbogbo ẹ̀ máa lọ. Wọn lọ bá ṣe wẹ́jẹ̀ pọ́pọ̀ mi. Wọ́n ta lọ fún àtàwọn o. Àdèjì Yorùbá náà gbọ́dọ̀ tí wà ìsísìn. Ilẹ̀ ló fi mọ̀ ọdún láì sí ilẹ̀ lọ́sọ̀ tó ń jẹ́ Yorùbá o. Àwọn àmọ́ parọ́. Ilẹ̀ ló jẹ́ Yorùbá o. Tó bá sí ilẹ̀ mọ́, kò sí Yorùbá mọ́ o. Gbẹgbẹ́ dáfẹ́rẹ́ ètò ẹ̀ nìyẹn.
Ẹ ṣé, ẹ ṣé jàre, mo dúpẹ́, brother mi. Ẹ ṣeun.
Ẹgbẹ́ fún developer.
Àbí o, á dáa fún wa o. Ẹ ṣé jàre, thank you, my brother.
Wọn ò talẹ̀ fún ẹ mọ́ o. Wọn ò talẹ̀ fún Kútọ́nù mọ́ o. Kálíbọ̀ ìlọ bèrè dáadáa. Ìbá súnmọ́ bẹ̀. Wọn ò talẹ̀ fún síta mọ́ o. Àyùbá ọ̀rọ̀ àgbà fún wa o. Wọn ní fún wa pàtó o.
Àmín, ẹ ṣé jàre, thank you. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣé gan. Àmín, ẹ ṣeun. Àmín o.
Gbogbo ẹ bá dé, gbogbo ẹ pátá káà tọkọtọkọ ṣe à ń dẹnu àwa tí àjọba jẹ́ lògbó yẹn.
Àmín. Àmín, ẹ ṣé. Ẹ ṣé. Bó ṣe rí lẹ ti gbọ́ yẹn. Ní Kútọ́nù bí wọ́n ní wọn ò talẹ̀ fara ta gan. Wọn ò talẹ̀ wọn fara tó bá ti ń sọ ọmọ bẹ̀ 100% kan mọ̀ pé ọmọ bẹ̀ ni wọn ò ní ta fún ẹ. Kútọ́nù yìí. Ṣùgbọ́n anyway, ẹ má jẹ́ ká padà sẹ́yìn. Ẹ̀yin tí ẹ bá fẹ́ bá Ọmọlúkà sọ̀rọ̀, nọ́mbà tí mo kọ WhatsApp call sí yẹn ní kẹ́ fi pè mí, either WhatsApp or direct ẹ máa pè. Tẹ́ bá dẹ̀ pè tí mi ò ráyè gbé, ẹ send message pé, "Ọmọlúkà, I want to speak with you," màá pè yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ assist wa pẹ̀lú data, ẹ o nọ́mbà tí mo kọ sí ẹ̀yìn tí mo fi kọmá sí yẹn, òun lẹ máa ṣe data sí. For data assistant náà ni mo fẹ́ kọ ẹ, òun ni 08121023528, Airtel ni. Ìyẹn ni kẹ́ máa send data sí fún wa ká máa rí fi ṣe program lọ. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ fún wa lówó ká fúnra wa ṣe, ẹ pè nọ́mbà tó wà níwájú, ẹ send ẹ̀, a máa send ẹ̀ sí yín so that a lè wọ bẹ̀, a lè ṣe é. Ọlọ́run á pọ́n yín lójú òní tì yín o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o, gbogbo ẹ̀yin tẹ́ dúró tì wá. Ẹ̀ lágbára Ọlọ́run, àní dẹni àwátì o, àdẹ̀ ní dẹrú lórí ilẹ̀ wa o. Ọlọ́run tó dá wa ní Yorùbá kò ṣàṣìṣe o. Ọlọ́run ò ṣàṣìṣe, ó yé tó fi dá wa bẹ́ẹ̀. Àwa ló ń dùn, irú èmi gẹ́gẹ́ bí ẹnìkan báyìí ló ń dùn pé kí ló dé tí mo jẹ́ Yorùbá, ṣùgbọ́n ó yé Ọlọ́run tó fi dá mi bẹ̀. Lára tó dẹ̀ torí ẹ̀ dá mi, òun ni mo ń ṣe, òun ni fọnfọnfọn tí mò ń fọn yìí. Iṣẹ́ tèmi ṣe yìí, ẹlòmíì ò lè gbá ṣe. Àwọn míì lè ṣe irú ẹ̀ o, ṣùgbọ́n ilé tèmi ṣe, ẹlòmíì ò ní ṣe. Òun lè ní dẹ̀ ń ṣe yìí. Mo ti ṣe báyìí, ẹlòmíì ò ní gbà. Màá tún ṣe mí lọ́la, ẹlòmíì ò ní ṣe. Òun á yá àtúnṣe tiẹ̀ mi. Ọlọ́run pè wá, ó mọ ìdí tó fi dá wa bẹ́ẹ̀. Lágbára Ọlọ́run, àní kábàámọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo appreciate gbogbo yín. Ẹ bá mi pín o, ẹ̀yin YouTube ẹ pín dáadáa, ẹ̀yin tí Facebook ẹ pín o, kẹ́ pín dáadáa, kẹ́ jẹ́ kó rìn. Ọlọ́run á pọ́n gbogbo wa ní. Kò ní ju bẹ́ẹ̀ lọ o, àwa ń lọ. Ọdìgbà ó ṣe, a ò ní fìkú yàrá wa ká máa farùn yàrá wa. Ẹ mọ̀ tí bá ti ń lọ ní bá ṣe máa ń ṣe náà. Ó yá, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Máa sọ àpèmọ́ra ẹni là á pè tèmi dire. Àwọn Amẹ́ríkà sọ pé "God bless America." Ọlọ́run dẹ̀ bless America lójoojúmọ́. Ìwọ náà sọ pé ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Start it now. Ó yá, máa kọ́, máa kọ́. Mi ò tí ì rí o. Tí n bá ti rí 10 ni máa parí ètò. 10, tí n bá ti rí tán ti kọ 10. Ó yá, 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 Adébánjọ, ó yá, kọ tiẹ̀. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ kọ kíákíá, time ń lọ. Ó yá, méjì péré ni mo sì rí, méjì péré ni mo rí. Ẹ̀yin YouTube, mi ò tí ì rí kankan látọ̀dọ̀ yín. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ kọ bẹ́ẹ̀ yẹn ní kíákíá, ẹ mọ́jọ pẹ́.